Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi, Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ. Orúkọ mi ni Ààrẹ Almaroof tí mo jẹ́ president ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin. Ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin bàbá wa Ọ̀yọ́mèsì, ẹ dákun torí Ọlọ́run, a bẹ̀ yín, ẹ dákun, a bẹ̀ yín torí Ọlọ́run, ẹ fún wa lọ́ba. Ẹ jẹ́ kíjà yìí parí láàrin gbogbo yín. Ọlọ́run ní bà tiyín jẹ́ o.
Ní Ọ̀yọ́ nìran mi, Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi, ìtọ̀sẹ̀ lọ́lọ́yọ̀. Èmi ni Àṣejèrè Sharafadeen Adeleke, ọmọ bíbí ìlú Ọ̀yọ́. Mo ń fi àsìkò yìí ké sí àwọn Ọ̀yọ́mèsì àti àwọn Ọ̀yọ́mèsì méjèèje pẹ̀lú ọlọ́lá jùlọ gómìnà wa, Ẹnjìnìà Ṣèyí Mákindé, láti fi tùbí-nùbí bá wa yanjú ọ̀rọ̀ yíyan Aláàfin sílùú Ọ̀yọ́, torí tí a bá ń pẹ́ lórí mí èsì.
Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi, Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ. Ìtọ̀sẹ̀ lọ́lọ́yọ̀ọ́, ajíṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ kì í ṣe bí baba ẹnìkan kan. Mo kí ẹ̀yin bàbá wa afọbajẹ Ọ̀yọ́, ó bẹ̀rẹ̀ látòrí bàbá wa Basọ̀run, bàbá wa Lágúnná, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, a fẹ́ ọba tuntun ní ìlú Ọ̀yọ́. Ẹ jọ̀ọ́, a fi Elédùmarè a fi bẹ̀ yín. A fẹ́ ọba tuntun nílùú Ọ̀yọ́, ó ti ń pẹ́ jù.
Èmi ní SOS Motor Sanusi Ọpẹ́yẹmí Sulaimon. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa Basọ̀run àti gbogbo ẹ̀yin olóyè Ọ̀yọ́mèsì pátápátá, a bẹ̀ yín ní, ẹ dákun torí Ọlọ́run. Ẹ má jẹ́ kí ìlú yìí ó dàrú. Ẹ fún wa lọ́ba. Ara ò ní ní yín, ara ò ní ní àwọn ọmọ yín, nǹkan yín ò ní bàjẹ́. Ẹ̀yin ẹni tó bá tọ́ sọ́ba fún wa ní kíákíá, ẹ dákun.
Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi. Orúkọ mi ni Akínrógun Kọ̀wé Ọlálékan Bihizinilayi. Ẹ̀yin bàbá wa Ọ̀yọ́mèsì, ẹ dákun nítorí Ọlọ́run, ẹ pera yín pọ̀, ẹ fún wa ní ọba, ó ti ń pẹ́ jù. Ẹ má bára yín jà mọ́, ẹ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, ilẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́ o. God bless you. Ẹ ṣé.
Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi, ẹ fún wa lọ́ba o, ẹ fún wa ní ọba.
Mo fi àsìkò yìí kí ẹ̀yin bàbá wa afọbajẹ ìlú Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀mọdé ọmọ Àtìbà, kò ní bàjẹ́, yóò máa ju yín sí o. Afọba tuntun nílùú Ọ̀yọ́. A fẹ́ ọba tuntun nílùú Ọ̀yọ́. Ẹ fi ẹni tó tọ́, ẹ fi sípò. A nídìí ọba nílùú Ọ̀yọ́. A fẹ́ kó tún pẹ́ sí mọ́ kẹ́ ẹ tó máa dájọ́ mọ́. Ó ti sú wa. Ẹ fún wa lọ́ba ní ìlú Ọ̀yọ́ Aláàfin Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀mọdé ọmọ Àtìbà.
Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi, Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ. A fi àsìkò yìí pé ẹ̀yin bàbá wa Ọ̀yọ́mèsì pátá, ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́ ẹ bá wa yan ọba tuntun lọ́yọ̀ọ́. A fi alálẹ̀ ìlú Ọ̀yọ́ bẹ̀ yín, ẹ bá wa yan ọba tuntun.
Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi. Orúkọ tèmi ni Adéníkẹ́. Kí ló dé, ẹ̀yin bàbá wa, ẹ fún wa lọ́ba, ẹ fún wa lọ́ba. Ọ̀yọ́ tí ń lọ ẹ̀yìn, Ọ̀yọ́ tí ń lọ ẹ̀yìn. Ọlọ́run ò ní jẹ́ kọ́rọ̀ ẹnìkankan tí yín náà lọ ẹ̀yìn. Ìlú tí ò sọba, ìfàsẹ́yìn ló máa ń mú wa. Ẹ fún wa lọ́ba.
Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi. Orúkọ tèmi ni Ọlátúnjí Akínadé. Ẹ̀yin bàbá wa Ọ̀yọ́mèsì, àfi alálẹ̀ Ọ̀yọ́ bẹ̀ yín. Etí wa ti kún gbòòrò gan. Ẹ jọ̀wọ́, ẹ fún wa ní ọba tuntun. A bẹ̀ yín ni, àfi alálẹ̀ Ọ̀yọ́ àfi bẹ̀ yín. Ẹ fún wa ní ọba tuntun. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún yín. Ọba tuntun, ẹ tètè fún wa kíákíá. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún yín. Ẹ ṣe jìnnà o.
Orúkọ tèmi ni Oyèyínká ọmọ Ṣàngódàrè, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ọgbọ́n. Mò ń fi àsìkò yìí ké sí gbogbo ẹ̀yin Ọ̀yọ́mèsì, ẹ fún wa ní ọba, ẹ fún wa lọ́ba lọ́yọ̀ọ́ Aláàfin. Ó tó gẹ́, ẹ ṣeun.
Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi, Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ, ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa Ọ̀yọ́mèsì, a nídìí ọba nílùú Ọ̀yọ́. Ẹ forí korí o. Ẹ̀yin bàbá wa Báṣọ̀run, ẹ fún wa lọ́ba. A nídìí ọba, a fẹ́ kán jọba lójú wa. Ọ̀yọ́ ó gbé gbogbo wa o, Ọ̀yọ́ ò ní bàjẹ́ o. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi.
Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi, Ọ̀yọ́ ni ọba tó bí mi lọ́mọ. Orúkọ tèmi ni Alhaja Ayọ̀ Plenty. Ẹ̀yin bàbá wa Ọ̀yọ́mèsì, àfi Ọlọ́run bẹ̀yìn, afalálẹ̀ Ọ̀yọ́ àfi bẹ̀yìn. Ẹ fún wa lọ́ba o, ẹ fún wa lọ́ba. A fẹ́ wá sílé ká wá ṣe ìwúyè ọba Aláàfin Ọ̀yọ́.
Ọ̀yọ́ ṣe bàbá ńlá kó bá bẹ́ẹ̀ ni kankan. Ajíṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ èsè bí Ọ̀yọ́ ni òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà ọ̀nbá olówó kó fowó lẹ̀ ọ̀nbá wọ̀fà kó fọgbà lẹ̀ àṣẹ kó lè bá àdìjà kó lè bá àdá pọn kọ́mọ ọmọlálé lè rí jẹ́ ńbẹ̀ ni.
Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi. Ṣé tí wàá gbọ́ báyìí, bàbá wa, gbogbo àwọn ọmọ yín ọ̀nà ti sọ̀rọ̀ sókè yẹn, ẹ dá wa lóhùn lásìkò. Ẹ má jẹ́ kó di nǹkan tí ó di wàhálà kó tó di pé ẹ yanjú ọba fún wa. Àbọ̀rọ̀ là á sọ fọ́mọlúàbí o, tó bá dénú adòdìdì.
Ọmọ yín la jẹ́ lóòótọ́, but ẹ má jẹ́ ayíjú padà sí yín o. Ire o.
Ẹlẹ́sẹ̀ kan yọmọ láàfin òjò pàṣẹ kẹrẹ má jẹ ọmọ àtìbà Adéyẹmí Àtàndá làlàáfin tọ̀yọ́ ń jẹ. Mo ṣe kábíyèsí fọba Ọ̀yọ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin lọmọ kú tí kò gbọdọ̀ parun, táwọn gbọdọ̀ ṣe òfò tó kò gbọdọ̀ ṣe bàbá tó fẹ́yìn lọ́mọ gangan. Àkóbá lé ní ọmọ àdábà òde, àdábà lé ọmọ àkóbá òde. Ikú tí pọ̀ mọ́ tí bàbá ń dúpẹ́, àrùn tí sọmọ tí màmá ò gbọdọ̀ gbìn. Adéyẹmí Àtàndá lọmọ ojú pọ́n kókó má fọmọ fọ́ o, kò rẹ́ni bàjá yíwò kiri kọ̀rọ̀kọ̀rọ̀. Ẹ̀yin làgbàrá òjò tí bá níjà tí gbòde bá bẹ ní lọ́wọ́ ẹni ní èmi Àtàndá lálàáfíà.
Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi, Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ. Ìtọ̀sẹ̀ lọ́lọ́yọ̀ọ́, ajíṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ kì í sí bí baba ẹnì kankan. Mo kí ẹ̀yin bàbá wa afọbajẹ Ọ̀yọ́, ó bẹ̀rẹ̀ látòrí bàbá wa Basọ̀run, bàbá wa Lágúnná, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, a fẹ́ ọba tuntun ní ìlú Ọ̀yọ́. Ẹ jọ̀ọ́, a fi Elédùmarè a fi bẹ̀ yín. A fẹ́ ọba tuntun nílùú Ọ̀yọ́, ó ti ń pẹ́ jù.
Mo fi àsìkò yìí kí ẹ̀yin bàbá wa afọbajẹ ìlú Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀mọdé ọmọ Àtìbà, kò ní bàjẹ́, yóò máa ju yín sí o. Afọba tuntun nílùú Ọ̀yọ́. A fẹ́ ọba tuntun nílùú Ọ̀yọ́. Ẹ fi ẹni tó tọ́, ẹ fi sípò. A nídìí ọba nílùú Ọ̀yọ́. A fẹ́ kó tún pẹ́ sí mọ́ kẹ́ ẹ tún máa dájọ́ mọ́. Ó ti sú wa. Ẹ fún wa lọ́ba ní ìlú Ọ̀yọ́ Aláàfin Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀mọdé ọmọ Àtìbà.
Èmi ní SOS Motor Sanusi Ọpẹ́yẹmí Sulaimon. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa Basọ̀run àti gbogbo ẹ̀yin olóyè Ọ̀yọ́mèsì pátápátá, a bẹ̀ yín ní ẹ dákun torí Ọlọ́run. Ẹ má jẹ́ kí ìlú yìí ó dàrú. Ẹ fún wa lọ́ba. Ara ò ní ní yín, ara ò ní ní àwọn ọmọ yín, nǹkan yín ò ní bàjẹ́. Ẹ̀yin ẹni tó bá tọ́ sọ́ba fún wa ní kíákíá, ẹ dákun.
Ní Ọ̀yọ́ nìran mi, Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi, ìtọ̀sẹ̀ lọ́lọ́yọ̀. Èmi ni Àṣejèrè Sharafadeen Adeleke, ọmọ bíbí inú Ọ̀yọ́. Mo ń fi àsìkò yìí ké sí àwọn Ọ̀yọ́mèsì àti àwọn Ọ̀yọ́mèsì méjèèje pẹ̀lú ọlọ́lá jùlọ gómìnà wa, Ẹnjìnìà Ṣèyí Mákindé, láti fi tùbí-ǹ-nùbí bá wa yanjú ọ̀rọ̀ yíyan Aláàfin sílùú Ọ̀yọ́, torí tí a bá ń pẹ́ lórí mí èsì.
Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ níran mi. Orúkọ mi ni Akínrógun Kọ̀wé Ọlálékan Bihizinilahi. Ẹ̀yin bàbá wa Ọ̀yọ́mèsì, ẹ dákun nítorí Ọlọ́run, ẹ pera yín pọ̀, ẹ fún wa ní ọba, ó ti ń pẹ́ jù. Ẹ má bára yín jà mọ́, ẹ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, ilẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́ o. God bless you. Ẹ ṣé.
Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi, ẹ fún wa lọ́ba o, ẹ fún wa ní ọba.
Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi, Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ. Orúkọ mi ni Ààrẹ Almaroof tí mo jẹ́ president ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin. Ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin bàbá wa Ọ̀yọ́mèsì, ẹ dákun torí Ọlọ́run, a bẹ̀ yín, ẹ dákun, a bẹ̀ yín torí Ọlọ́run, ẹ fún wa lọ́ba. Ẹ jẹ́ kíjà yìí parí láàrin gbogbo yín. Ọlọ́run ní bà tiyín jẹ́ o.
Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi, Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ. A fi àsìkò yìí pé ẹ̀yin bàbá wa Ọ̀yọ́mèsì pátá, ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́ ẹ bá wa yan ọba tuntun lọ́yọ̀ọ́. A fi alálẹ̀ ìlú Ọ̀yọ́ bẹ̀ yín, ẹ bá wa yan ọba tuntun.
Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi. Orúkọ tèmi ni Adéníkẹ́. Kí ló dé ẹ̀yin bàbá wa, ẹ fún wa lọ́ba, ẹ fún wa lọ́ba. Ọ̀yọ́ tí ń lọ ẹ̀yìn, Ọ̀yọ́ tí ń lọ ẹ̀yìn, Ọlọ́run ò ní jẹ́ kọ́rọ̀ ẹnìkankan tí yín náà lọ ẹ̀yìn. Ìlú tí ò sọba, ìfàsẹ́yìn ló máa ń mú wa. Ẹ fún wa lọ́ba.
Ọ̀yọ́ ṣe bàbá ńlá kó bá bẹ́ẹ̀ ni kankan. Ajíṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ èsè bí Ọ̀yọ́ ni òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà ọ̀nbá olówó kó fowó lẹ̀ ọ̀nbá wọ̀fà kó fọgbà lẹ̀ àṣẹ kó lè bá àdìjà kó lè bá àdá pọn kọ́mọ ọmọ alálẹ́ lè rí jẹ́ ńbẹ̀ ni.
Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi. Orúkọ tèmi ni Ọlátúnjí Akínadé. Ẹ̀yin bàbá wa Ọ̀yọ́mèsì, a fi alálẹ̀ Ọ̀yọ́ bẹ̀ yín. Etí wa ti kún gbòòrò gan, ẹ jọ̀wọ́ ẹ fún wa ní ọba tuntun. A bẹ̀ yín ni, a fi alálẹ̀ Ọ̀yọ́ a fi bẹ̀ yín. Ẹ fún wa ní ọba tuntun. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún yín. Ọba tuntun ẹ tètè fún wa kíákíá. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún yín. Ẹ ṣe jìnnà o.
Orúkọ tèmi ni Oyèyínká ọmọ Ṣàngódàrè tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ọgbọ́n. Mò ń fi àsìkò yìí ké sí gbogbo ẹ̀yin Ọ̀yọ́mèsì, ẹ fún wa ní ọba, ẹ fún wa lọ́ba lọ́yọ̀ọ́ Aláàfin. Ó tó gẹ́, ẹ ṣeun.
Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ níran mi. Ṣé tí wàá gbọ́ báyìí, bàbá wa, gbogbo àwọn ọmọ yín ọ̀nà ti sọ̀rọ̀ sókè yẹn, ẹ dá wa lóhùn lásìkò. Ẹ má jẹ́ kó di nǹkan tí ó di wàhálà kó tó di pé ẹ yanjú ọba fún wa. Àbọ̀rọ̀ là á sọ fọ́mọlúàbí o, tó bá dénú adòdìdì. Ọmọ yín la jẹ́ lóòótọ́, but ẹ má jẹ́ àyíjú padà sí yín o. Ire o.